Ẹ̀yin, kí la bá máa wí?
If not for you, what will we say?
Wọ́n fẹ́ pa wá ṣáájú àsìkò yìí.
They want to kill us before this time.
Wọ́n fẹ́ fi wá pamọ́ ṣáájú àsìkò yìí.
They want to hide us before this time.
Wọ́n fẹ́ fi wá nùdìdá ṣáájú àsìkò yìí.
They want to hide us before this time.
Wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ wa.
They want to solve us.
Ọ̀tá ń wá tí ì bà wá nínú jẹ́.
And the enemies want to spoil us, but you did not agree with them.
Ṣùgbọ́n ẹ gbà fún wọn. Torí ẹ̀ la ṣe mọ́pẹ́ àtìyìn wá.
That is why we comes with thanksgiving.
Bàbá, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Thanksgiving in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray
Ogun tí ń bá yín jà,
the problems afflicting you,
bó ṣe wulẹ̀ kó dàgbà tó,
in as much is too old, even if it is so big, even if so powerful, the power of Jesus,
bó ṣe wulẹ̀ kó tóbi tó, bó ṣe wulẹ̀ kó lágbára tó, agbára Jésù, ó yá, kọlù wọn lórúkọ Jésù.
Descend on them in Jesus' name.
Ẹ̀mí ogun àti iṣẹ́ ogun
The spirit and the works of the problems in anybody's life here, Hear the word of God.
nínú ayé ẹnikẹ́ni bí, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ jáde lórúkọ Jésù.
Out in Jesus' name.
Àánú tí mo ń sọ̀rọ̀ tẹnikẹ́ni ò lè gbólóhùn,
Mercy that speaks that nobody can disobey.
yóò sọ̀rọ̀ àlàyé yín.
Will speak on you.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hour of redemption of this week.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo gbàdúrà pé aláàánú,
Pray to God that the benefactor, your helper,
olóore, olùrànlọ́wọ́
your helper
tí mo ń gbìjẹ níjà,
that turn one story we avenge for you in Jesus' name.
yóò gbìjà yín jà lórúkọ Jésù. Láàárọ̀ yìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí:
This morning, I'm talking to you on this topic.
Agbára tó dì ọ́ mú.
The power that hold you.
Ẹ̀mí tó dì ọ́ mú.
The spirit that holds you.
Ìjọba tó dì ọ́ mú lòdì
The kingdom that holds you in antagonism
sí rere tó gbé wáyé.
to the goodness you've come with.
Agbára tó dì ọ́ mú.
The power that holds you.
Ìjọba tó dì ọ́ mú.
The kingdom that holds you.
Ẹ̀mí tó dì ọ́ mú sí nǹkan rere tó gbé wáyé.
The spirit that holds you to the good thing you've come to do on earth.
Ẹ̀mí ń ta ko nǹkan rere láyé rẹ.
And this spirit is antagonizing good thing in your life.
Ó ń ta ko nǹkan rere nínú ayé ọmọ rẹ.
It's antagonizing good thing in your children's life.
Ó ń rán ìjákulẹ̀ wá.
And is bringing depression and depression on you.
Ó ń rán ojú kan wá.
And is spending stagnation on you.
Kò jẹ́ kọ́wọ́ ló tètè gòkè.
You are not elevated.
Ó fẹ́ gòkè.
You want to be elevated.
Ẹ̀mí yẹn ò jẹ́ ó gòkè.
That spirit did not allow you.
Ó fẹ́ làlùyọ.
You want to excel.
Ẹ̀mí yẹn nírọ́.
That spirit said no.
Ó fẹ́ jánà.
You want to get to the peak.
Ẹ̀mí yẹn nírọ́.
That spirit says no.
Agbára àtẹ̀mí yẹn dènà mọ́ ọ.
That power and the spirit has obstructed you.
Ọ̀nà àṣeyọrí, ọ̀nà ìṣeré, ọ̀nà ìgbéga.
The way to goodness, elevation.
Àwọn ọmọ rẹ kàwé.
Your children went to school and they learned a job.
Wọ́n kọ́ṣẹ́. Wọ́n jẹ́ oníṣòwò.
They are a trader.
Ṣùgbọ́n wọn ò rí nǹkan kan mú.
But they did not obtain any good thing.
Kí ló fà á?
What caused this?
Agbára kan dènà mọ́ ire ayé ẹ̀.
The power has obstructed your goodness.
Ire tá a gbé wáyé lágbára yẹn ń bá jà.
The goodness we've come with, that power is working against.
Ẹ̀tọ́ wa lágbára yẹn ń bá jà.
Our right that is working against.
Ẹ̀mí wa lágbára yẹn ń bá jà.
That spirit is against in us.
Ìwé Joshua orí 6.
The book of Joshua chapter 6.
A máa ka lọlẹ̀ lónìí.
We are going to read a little bit today.
Yóò lè yé wa níwọ̀nba.
We are going to understand a little bit.
Yóò dẹ̀ ṣiṣẹ́ nínú ayé wa lọ́pọ̀lọpọ̀.
And it's going to work in our life.
Joshua orí 6.
Joshua chapter 6, verse 1.
Wọ́wọ́ ẹsẹ̀ 1. Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò wọlé.
Now Jericho was straightly shut up because of children of Israel. No one went out and no one came in.
Àwọn wo ni ọmọ Ísírẹ́lì?
Who are the Israelites?
Ta ni Jẹ́ríkò?
Who is Jericho?
Ọmọ Ísírẹ́lì ni àwọn tó bẹ̀rù Olúwa, tí wọ́n nífẹ̀ẹ́ Olúwa, tí wọ́n dẹ̀ ń sin Olúwa.
Israelites are those that love God, serve Him,
Ṣùgbọ́n
but
wọ́n máa ń sin òòṣà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
They do worship idol.
Wọ́n máa ń lọ sí oko ẹrú ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
They go to the slavery of sin.
Wọ́n máa ń gbénú àìgbàgbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
They dwell in doubtfulness.
Ogun Jẹ́ríkò wá dúró dè wọ́n.
And the problem of Jericho now stand against them.
Iṣẹ́ tí Jẹ́ríkò ń ṣe ni pé àwọn ológo ni Jẹ́ríkò ń bá jà.
The works of Jericho are the glorious children Jericho is fighting against.
Àwọn ọmọ Ọlọ́run ni Jẹ́ríkò ń bá jà.
The children of God Jericho is fighting against.
Àwọn tó ń gbàdúrà, tí wọ́n ń wá ṣọ́ọ̀ṣì, tá à ń pè ní ọmọ Ísírẹ́lì,
Those that are praying, that are coming to church, they are called the Israelites.
àwọn ni Jẹ́ríkò ń bá jà.
They are the one fighting.
Ìjà láàrin ọmọ Ísírẹ́lì àti Jẹ́ríkò.
The fight between Jericho and the Israelites.
Kí ni Jẹ́ríkò rí?
What has Jericho seen?
Kí ni iṣẹ́ tí Jẹ́ríkò ń ṣe?
What is the work of Jericho?
Kí ni Jẹ́ríkò ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì?
What has Jericho has to do with the Israelites?
Kí lógun ojú kan ní í ṣe pẹ̀lú ayé tiẹ̀?
What is the problem of stagnation has to do with you?
Ogun àìrọ́nà lọ, ogun gbèsè, ogun ìdààmú, kí ló ní í ṣe pẹ̀lú ayé rẹ?
The problem of debt and all sorts of problem, what has it come to do with you?
Àwọn ọmọ tó ń ráàyè já náà,
And the children that are not yet elevated, What has it come to do with your life?
kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé rẹ? Bẹ́ẹ̀ náà ni a ṣe máa béèrè béèrè pé kí ni Jẹ́ríkò ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì?
That's why we will be asking, what has Jericho has to do with the children of Israel?
Ọmọ Ísírẹ́lì, àwọn tó bẹ̀rù Ọlọ́run ni wọ́n.
The Israelites fear God.
Wọ́n máa ń ṣèfẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
They usually do the will of God.
Olúwa ti da àmì lé wọn lórí.
And God has anointed them.
Olúwa ti fi òróró lé wọn lórí.
God has equally anointed them.
Olúwa ti ṣà wọ́n yàn
The Lord has chosen them
gẹ́gẹ́ bí ọmọ lójú bàbá.
as a beloved.
Ṣùgbọ́n ogun Jẹ́ríkò ti ra wọn mọ́.
But the problem of Jericho has stagnated them.
Àìgbọràn díẹ̀díẹ̀,
Disobedience
iyèméjì díẹ̀díẹ̀,
and skeptical
ìbínú díẹ̀díẹ̀,
and anger,
àìgbàgbọ́ díẹ̀díẹ̀,
inability to believe
òun ló fa ogun Jẹ́ríkò.
has caused the problem of Jericho.
Tẹ́ ẹ bá wo ohun tó fogun Jẹ́ríkò sínú ayé yín,
If you look at what caused the problem of Jericho in your life,
ẹnikẹ́ni tó wà níbi tó bá rí pé òun ní ogun tí ń bò ń jà,
if you observe that you have a problem affecting you,
tàbó bá rò pé ogun kan máa ń báyé ń jà,
that there is a problem affecting someone's soul, He's supposed to be more than this.
ó yẹ kóun ti jù báyìí lọ. Ó yẹ kóun ti gòkè.
He's supposed to be uplifted.
Ó wá ń bá rẹ̀ lójú kan.
And he now made him herself in a stagnation.
Ogun Jẹ́ríkò ni o.
The problem of Jericho is at hand.
Iṣẹ́ tí ń ṣe ni pé kó ba ohun tó dáa jẹ́.
The work it is doing is that it should destroy something that is good.
Kó fi àwọn ọmọ Ọlọ́run sínú ìdè.
And it should put the children of God in bondage.
Mo sọ fún pé àwọn ọmọ Ọlọ́run tí wọ́n máa ń ṣàìgbọràn lẹ́ẹ̀kọ̀ọ̀kan,
I tell you that those that are disobeying, that they not believe in God in honesty.
tí wọ́n gbàgbọ́ nú Ọlọ́run tó, a yàn wọ́n fẹ́ bí àyànfẹ́ bọ̀ tí wọ́n ò sì ṣe àyànfẹ́.
They are beloved, but they are not doing the works of the beloved.
Ìwà wọn, ìsọ̀rọ̀ wọn, ìgbé ayé wọn ọjọ́ tàyànfẹ́.
Their utterances, the way of their character is in antagonism.
Ìṣe wọn kò jọ ti ọmọ Ọlọ́run.
Their deeds is not in accordance with the children of God.
Àti ra àwọn ọmọ gágá.
We have been shortly, the person who created you, that created me, did not want us to be in prison.
Ẹni tó dá ọ, tó dá mi, kò fẹ́ ká wà ní àhámọ́. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan ti fa wàhálà.
But a certain sin has brought a problem.
Ìwà kan ti fa wàhálà sí wa lọ́rùn.
A certain character has led us to problem.
Ìgbé ayé kan ti fa wàhálà sí wa lọ́rùn.
The kind of life we are living has caused problem.
Àwa bára wa látìmọ́lé.
And we now find ourselves in prison.
Àtìmọ́lé lè tún ju tágódí lọ o.
And this prison is more than the correctional center.
Tágódí, wọ́n lè kó yín bọ́ta kan kóńtì wọlé.
And the one of the correctional center, you can be out and in.
Ogun Jẹ́ríkò le ju Agodi lọ.
And it is more than that.
Ó le ju tàwọn ọlọ́pàá lọ.
And it's more than the police.
Ó le ju ọgbà ẹ̀wọ̀n lọ.
It's more than the prison yard.
Wòdì tó fi lé.
This is the reason.
Ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò wọlé.
Anybody did not come in and anybody did not go out.
Ogun amúnisìn burúkú ni o.
And it's a problem of slavery.
Ogun afinipamọ́.
And the problem that's hidden.
Ogun afìyàjẹni.
And the problem that toppled someone.
Ogun apọ́nilójú.
And the problems that afflict someone.
Ogun tí ì jẹ́ kí ayé èèyàn yí padà.
The problem that did not allow your problems to be over.
Ogun afinisójú kan.
The problems that stagnated you.
Aṣọ rẹ̀ ó máa gbó díẹ̀ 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 díẹ̀.
And your clothes will
Bọ̀bá yóò máa ya.
And at times it's going to tear.
Wàá dẹ̀ mọ̀ wọ́ bó ṣe ń ya.
And you are going to be wearing as it's tearing.
A ti fẹ́ ni ẹ sónú ogun Jẹ́ríkò.
And that person has been put in the problem of Jericho.
Àwọn tó ń wà ńbẹ̀, kí náà ń jẹ?
And those that are there, what are they eating?
Oúnjẹ rú náà máa jẹ.
And they have been eating all sorts of things.
Àwọn tó wà ń ta tó ẹ̀ kán wá ràn wọ́n lọ́wọ́ jọ wọlé.
And those that are supposed to come in to come and assist them, they did not come in.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ti tilẹ̀kùn mọ́ wọn.
Many people have been shot.
Ọ̀tá, ìkà, ègún ìdílé, èṣù, ẹ̀mí òkùnkùn, ó tilẹ̀kùn mọ́ wọn.
The enemies, the wicked one, and the curse, and Satan, and the kingdom of darkness are shut door with them.
Wọ́n sọ kọ́kọ́rọ́ nù.
They have lost the key.
Àwọn tó wà nínú ilé, wọ́n ń pariwo pé ẹ gbà wá.
Those that are inside, they are crying, "Save us."
Wọn ò rẹ́ni gbà wọ́n.
Nobody can save them.
Àwọn tó wà níta, wọ́n fẹ́ lọ gbà wọ́n.
Those that are outside, they want to go and rescue them, but they did not allow them to go in.
Wọn ò jọ wọlé. Ogun yóò àmọ́ continue.
And that problem will continue.
Agbára ogun yóò bàjẹ́ láàrin ilé ni.
And the power of that problem will be destroyed today.
Olúwa sì wí fún Joshua pé, wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni.
And the Lord said unto Joshua, "See, I have given unto thine hand Jericho, and the king thereof, and the mighty men of valor."
Ohùn Olúwa jáde sí Joshua.
The voice of God told Joshua.
Ọmọ Israẹli ní Joshua.
He is one of the Israelites.
Ó gbọ́dọ̀ lọ jà nítorí ogun Jẹ́ríkò.
He must go and avenge because of the problem of Jericho.
Jẹ́ríkò ìlú ńlá kan ní.
And Jericho is a big town
Níbi táwọn alágbára ń gbé ni.
where the mighty valor live, where the mighty men live, the kings.
Àwọn akọni. Àwọn ọba. Ohùn Olúwa jáde sí Joshua pé,
And the voice of God came to Joshua.
àsìkò rẹ̀ láti jára rẹ gbà.
This is the time for you to be out.
Àsìkò rẹ̀ láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ọ̀tá rẹ.
This is the time for you to claim your right from your enemies.
Àsìkò rẹ̀ láti tú àwọn èèyàn rẹ sílẹ̀.
This is the time to rescue your people.
Àwọn tó wà nù bẹ̀, wọn ò rẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́.
And they were there. They did not have someone to rescue them.
Olúwa gbé Joshua dìde.
The Lord avenged for Joshua.
Ó yá, dìde kó lọ ràn wọ́n lọ́wọ́.
Now arise and go and rescue them.
Dìde kó lọ yọ wọ́n.
Arise and go and deliver them.
Dìde kó lọ gbà wọ́n.
Arise and go and deliver them.
Dìde kó lọ sílẹ̀kùn agbára bí wọ́n sọ mọ́.
Arise and go and open the door.
Ó wà níbí lẹ́nìí.
You are here today.
Ó mọ̀ pé ibi tó ipò tó wà ò fẹ́.
You know that your situation you don't want is the problem of Jericho.
Ogun Jẹ́ríkò ni. Ogun Jẹ́ríkò ni.
The problem of Jericho.
Ohùn Olúwa lè gbà ọ́ sílẹ̀.
The voice of God can deliver you.
Ó lè yọ ẹ́ kó lógun Jẹ́ríkò.
He can make you be out of the problems of Jericho.
Ó wà nípò ojú kan.
You are stagnated and you are running, it's not up to it.
Ò ń sáré kò ká. Ò ń gbìyànjú kò yọ.
You are striving, it's not up to it.
Gbogbo ọ̀nà tó ń rìn, ó dàbí ẹni pé ò mọ̀ rìn.
All the ways you are, it seems you don't know how to do it.
Ogun Jẹ́ríkò ni o.
It's the problem of Jericho.
Nígbà tá a bá ń sọ pé ogun Jẹ́ríkò,
When we are saying the problems of Jericho, and has a king that is on that place.
wọ́n lọ́ba tó ń darí bẹ̀. Ẹnìkan ní darí ayé ẹni òjò rọ́nà lọ.
And someone is misdirecting your life. That is why you don't have the way out.
Àwọn àlá burúkú tó mọ́ ńlá yìí,
And all the nightmares you have, someone is directing you.
ẹnìkan ló ń darí rẹ̀. Àwọn tó ń rìn ọmọ ẹ̀ lójú oorun yìí,
Those that are making you down in sleep, and someone is misdirecting you.
ẹnìkan ní ń darí rẹ̀. Àwọn ọba òkùnkùn kan ló ń darí rẹ̀.
And the kings of the kingdoms of darkness and shelter in every time.
Ìjákulẹ̀ ń gbogbo ìgbà. Ò ń ṣiṣẹ́ kò sákòjọ.
You are walking, there is no way out.
Ò ń lákàkà bọ̀ tó lálùyọ.
You are striving, but you do not excel.
Ò ń gbìyànjú ò débi ọ̀yẹ́ ó dé.
You are trying, but you do not get to where you're supposed to be.
A dẹ̀ fún ọ lógo látọ̀run wá.
And you are a glorious child from heaven.
Ọmọ ológo wá dàbí ọmọ tí ò lógo.
And a glorious child is unequal to your glory.
Ṣé sọba Jẹ́ríkò ló ń yọ ẹ́ lẹ́nu?
It's not the king of glory, Jericho affecting you.
Àwọn alágbára bẹ̀ àti akọni.
The mighty men there and the men of valor there.
Bàtà bá ń sọ nípa ọba àti agbára àti akọni,
When we are saying the king, the mighty men, and the men of valor, we are saying the those that uphold Jericho and the spirit that is directing you.
à ń sọ nípa àwọn tán di Jẹ́ríkò mú. Ẹ̀mí kan wà tó ń darí yẹn. Kò ní jẹ́ káyé yìí ó débi tí ó fẹ́ dé.
And your life will not be.
Wọ́n máa ń rí ògo ṣáájú ológo.
They are going to see your glory before you.
Gbogbo oore tó yẹ kẹ́nìkan rí lẹ́nìí báyìí,
All the goodness someone's supposed to see.
àwọn ọba Jẹ́ríkò ti rí.
And the king of Jericho must have seen it.
Àwọn ìjòyè Jẹ́ríkò ti rí.
And the chiefs of Jericho must have seen it.
Alágbára Jẹ́ríkò àtakọni Jẹ́ríkò ti rí.
And the mighty men of Jericho must have seen it.
Ó dàbí ẹ̀mí burúkú tó wà lójú ọ̀run.
It seems all the wicked spirits and goodness come from up.
Ire máa ń gba òkè sọ̀kalẹ̀ wá. Sátánì kọ́kọ́ máa ń ríre yẹn.
And Satan see this glory.
Bó o bá ṣe lè gbàdúrà tó, ni ó sòdùn wọn bóyá yóò dá dúró tàbí kò ní dá dúró.
If If you can pray, it will be as if he's going to stop there or not.
Tó bá jọ̀lẹ nínú aládùúrà,
If you are so lazy in prayer, you cannot pray fervently.
o ò lè gbàdúrà dáadáa. O ò lè wojú Ọlọ́run dáadáa.
You cannot seek the face of God fervently.
O kọ̀ láti ṣèfẹ́ Ọlọ́run.
You did not do the will of God.
Àwọn kan ní ó mọ gbá ẹ̀tọ́ rẹ mú bá ṣe ń bọ̀.
Some people will be rejecting your right and say, Joshua, Joshua, go and rescue your people.
Olúwa bá Joshua sọ̀rọ̀. Joshua, lọ gba àwọn èèyàn rẹ sílẹ̀. Lọ gbà wọ́n.
And go and rescue them.
Wẹ́sẹ̀ kẹta.
Verse 3.
Ẹ̀yin ó sì ká ìlú náà mọ́ gbogbo ẹ̀yin ológun. Ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀kan. Báyìí ni ìwọ ó sì ṣe ní ọjọ́ 6.
And ye shall compass the city, all men of war, and go around the city at once. Those do this for the 6 days.
Ibi la ti rí ìtọ́ni wòlíì.
This is where we can see what the prophet can say.
Ọlọ́run tọ́ Joshua.
And God directed Joshua.
Ìtọ́ni tá à ń gbà lẹ́nu àwọn wòlíì lénìí,
All the direction we are asking from the prophet, it's just a physical.
ìtọ́ni ara ni. Ọlọ́run bá Joshua sọ̀rọ̀.
And God spoke to Joshua.
O ò lè lọ sílẹ̀kùn bí wọ́n ti àwọn èèyàn mọ́ o.
You cannot go to where these people have been locked.
Ilẹ̀kùn Jẹ́ríkò rọrùn láti ṣí o.
And it's not so for convenient for you to open.
Ọ̀nà tó gbà tó fi bọ́ lọ́wọ́ ogun rèé.
This is the way to be out of problem.
Tó fi ráwọn èèyàn mi gbà sílẹ̀.
To make deliverance for my people.
Gbé àwọn ọmọ ogun dìde.
And make the men of war.
Àwọn ọmọ ogun aládùúrà.
And the mighty men of prayers.
Àwọn ọmọ ogun tó nífẹ̀ẹ́ ọmọnìkejì.
And the mighty men that loves one another.
Àwọn ọmọ ogun tó ń fẹ́ kí yọ̀ já àwọn èèyàn.
The mighty men of the Lord that did not want people to be in problems.
Àwọn ọmọ ogun olóòótọ́ tó nífẹ̀ẹ́.
And those that are truthful and have love.
Gbé wọn dìde.
Arise with them once and make the city round.
Lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ yí ìlú náà ká. Ìjọ 6 lẹ́ẹ̀fi yí ká o.
For 6 days you are going to run the city.
Ìtọ́ni ti wà níbí.
This is the direction here.
Lẹ́yìn ọmọ ogun, wo tó ṣẹlẹ̀?
Look at what happened.
Àlùfáà méje yóò gbé ìpè júbílì méje níwájú àpótí náà ní ọjọ́ keje. Ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Àwọn àlùfáà yóò sì fọn ìpè wọn.
And seven priests shall bear before the ark seven trumpets of rams' horns, and the seventh day ye shall compass the city seven times, and the priest shall blow with the trumpets.
O ti rí bí Ọlọ́run ti ń tọ́ Joshua.
You can see how God is directing Joshua.
O nílò kó gbàtọ́ni Ọlọ́run
You need to have the direction of God for your life, for your children,
fún ayé rẹ, fún àwọn ọmọ rẹ, fún ọkọ rẹ àti iṣẹ́ rẹ àtaya rẹ.
for your wife, your husband, and your work.
O ti rí bí Joshua ṣe ń gbàtọ́ni níbí.
You can see how Joshua received these directions.
Lẹ́yìn àwọn ọmọ ogun, àwọn àlùfáà gbọ́dọ̀ wà ńbẹ̀.
After the men of war, the priest supposed to be there.
Ọlọ́run ó pa ọ́ pọ̀ ṣiṣẹ́ gidi láyé rẹ lónìí.
God is going to work in hand.
Ó ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa fọn ìpè wọn lẹ́sẹ̀ karùn-ún.
And when they have done this, they are should going to blow their trumpet and their rams on fervently.
Júbìlì wọn kíkankíkan. Kí ni ìtumọ̀ ẹ̀?
What is the meaning?
Ó gbàdúrà lẹ́nu.
You are going to pray today.
Gbogbo ohun tó so mí mú,
Or what has tied me down, the power that put me in bondage.
agbára tó fi mí nù dè, Olúwa jáwọ́ wọn.
Oh Lord, make their hands off me.
O lè gbà lẹ́ẹ̀méje o.
You can pray it seven times.
O lè gbà nínú ilé rẹ.
You can pray it in your house.
Gbogbo ogun tó yí ọ ká, ìwọ gan lè mọ yí inú yàrá rẹ ká báyìí.
All the problems surrounding you. You too, you can round in your room.
Pé kógun Jẹ́ríkò wó lulẹ̀.
All the problems of Jericho should fall down.
Agbára tí wọ́n fi ń darí Jẹ́ríkò.
The power that is using to direct Jericho.
Ó ti rí pé iṣẹ́ yìí ìtẹ̀lé ìtẹ̀lé ní.
It is step by step.
Ìgbà tó sọ bẹ́ẹ̀ tán, wọ́n bẹ̀rẹ̀ sí yílù náà ká.
When he has said that, they began to do this.
Odi yẹn wó lulẹ̀ o.
And that Jericho fell down.
Bó ṣe wó lulẹ̀, gbogbo àwọn tí wọ́n ẹ̀tọ́ rẹ̀ tán kó bẹ̀,
And all your right that is there, it has been retrieved.
wọ́n gbà jáde wá. Ire tiẹ̀ náà ń bẹ níbì kan.
And your goodness is somewhere.
O láyọ̀ tó mú wá látọ̀run.
And you have a joy that you brought from heaven.
Ológo tó mú wá.
You have a glory that you brought from heaven.
Ṣé ìsogun Jẹ́ríkò ló fà pamọ́?
It's not the problem of Jericho that held it down.
Ṣé ìsagbára Jẹ́ríkò ló mú ẹ̀tọ́ rẹ̀ pamọ́?
It's not the power of Jericho that uphold it.
Tó bá wó lulẹ̀ lénìí,
When it Come down today.
Ó gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ tá rẹ.
You are going to receive your right from your enemy.
Tó nílò àdúrà.
But you need prayer.
Wà á gbàdúrà kíkankan.
You are going to pray fervently.
Olúwa gbà mí lọ́wọ́ ogun tó so mí mú.
Lord, deliver me from all the problems that tie me down.
Ogun Jẹ́ríkò.
The problems of Jericho.
Ogun àfìyàjẹni.
The problem that afflicts.
Ogun àfinisójú kan.
The problem that stagnates me.
Ogun àfinipamọ́.
The problem that hides me.
Ogun àfìyàjẹni láì nídìí.
The problem that torments someone without any reason.
Olọ́gbọ́n tó dáa àwọn òjò rí lò.
You have a good wisdom, but they don't allow you to use it.
Ọlẹ́bùn tó dáa but àwọn tí ó appreciate ò sí.
You have a good gift, but those that are going to appreciate, they do not see you.
Ọlẹ́wà ṣùgbọ́n ọ̀lọ́kọ.
You are beautiful, but don't have husband.
Àwọn aláàánú ò rí ọ bí èèyàn.
Your benefactor did not see you as someone good.
Gbogbo àwọn tó yẹ kán ràn ọ́ lọ́wọ́.
Those that are supposed to assist you, they are cursing you behind.
Èpè náà ń gbé ọsẹ ń kọ̀rọ̀. Ogun Jẹ́ríkò ní.
It is the problem of Jericho.
O fẹ́ lọ rẹ́ nìkan pọ̀ fẹ́ gbaṣẹ́.
You want to go and receive a contract.
Kó tó débẹ̀.
Before you get there, and the problem of Jericho must have spoken.
Ogun Jẹ́ríkò ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ó sọ ni pé yóò lálàá rí ọ.
He's going to dream about you that you are chasing him with cutlass.
Pé o má dùn léun kiri. Ogun Jẹ́ríkò ní.
It's a problem of Jericho.
Àwọn tó ń 419 mọ́ ń gbà yẹn.
And those that fraudsters are duping, it is the problem of Jericho.
Ogun Jẹ́ríkò ní. Mélòó lára 419?
How many is the dupers?
Tó bá ti wà ní òpó náà 10 ní ti máa gbóhùn.
And if you are 10 miles away, who will be hearing the voice of God?
Four one nine dẹ́ gbóhùn tiẹ̀.
And the dupers don't hear the word.
Ọgbọ́n ni mo ń gbé kalẹ̀.
And they know how to put it in strategy.
Ókè wo ń tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó pàpà ṣẹlẹ̀ ń bàdàn mi.
Look at what happened in Nigeria. That happened here in Ibadan.
Sáà níjọba ni.
Do we have any government?
Ìgbà tó wọ́n tó bá yẹn lákàntì.
When we have that kind of huge amount in the
Níbo náà ti register gan?
Where do they register?
Oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀.
Many things are happening.
But ẹni tí máa ń fẹ́ fà máa ń fẹ́ fò.
But those that want any good things will be in vain.
Àwọn 419 máa ń pè mí gan-an.
The fraudsters normally call our daddy.
Wọ́n fàsìkò wọn ṣeré ni.
They are wasting their time.
Èmi ìwá nǹkan fa.
They no look for any cheap things and came from.
Ó bá ń gbé mọ́tò dé Èkó. Ṣé kò lè mi ń gbé ní àgbàdàn?
Am I living at Ibadan, Lagos?
Tó o bá bá ń gbé mọ́tò dé Èkó máa gbé wọn Ìbàdàn.
If you say that my car is at Lagos and I'm here in Ibadan, if you now come to Ibadan
Tó o bá dẹ̀ ti gbé bá Ìbàdàn. N kà sọ pé kọmíṣánná bá ń send wọn méjì sí mi.
and the commissioner of police just send two men
Níbi tó ti ní àpàdé ló ti lọ ibi tó ní ti dé mọ́.
where you say we should meet, you go to where you will not come back again.
Ìgbà míì tẹ bá ti ń ṣèdè ìlú yín,
At times, if you are saying your dialect, it seems as if you are not wise.
wọ́n á rò pé ẹ̀gbọ́n. Ọgbọ́n ò sí inú èdè, èdè sínú ọgbọ́n.
You say there is no wisdom in any dialect.
Ó rí àwọn tí ò lè sọ̀rọ̀ dáadáa tí wọ́n dẹ̀ lówó, wọ́n á dẹ̀ jẹ́yàn.
Those that cannot speak very well and they have money and they will become someone.
Ọgbọ́n ń bẹ lórí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní o máa ń sọ.
They have the wisdom upstairs, is only the utterances.
But àwọn tí wọ́n yàn jẹ lẹ́nìí,
Those that are cheating today,
àwọn tó ń yàn wọ́n jẹ lógun Jẹ́ríkò.
those that are cheating them is the problem of Jericho.
Ìkan ní màá lọ ọ̀dọ̀ olùsọ ẹ̀ lẹ́nu.
I will go to that prophet.
Tí n bá débẹ̀, màá gbé sórí fún un.
When I get there, I'm going to give him a story.
Bàbá fẹ́ rán lọ Amẹ́ríkà.
And I want to go to America.
Kí náà ń tà ń bẹ̀?
What are they selling there?
Àwọn tó ti pè ń bẹ̀ láàárọ̀ wọ́n ti tó 15.
There are more than 15 that come from abroad.
Canada, Germany, London. Kò sí tí ń lọ́bẹ̀ tí mọ̀.
There's nothing he don't know.
Tí n bá fẹ́ lọ ìwọ kọ́ lọ́ọ́ ràn lọ.
It's not you that you are going to.
Mo náà mọ̀ ń bẹ̀.
He has many people there.
Ọwọ́ á lọ fẹ́ rán mi lọ bí ọmọ mi wà.
Say you want to send him.
A ní màá gbé fún ọ.
I'm going to give it to them.
Daddy a máa bá ń ṣe.
We are going to do it for you.
Ẹ ní náwó kankan.
You will not spend any money.
Ṣùgbọ́n tá a bá ti parí ẹ̀,
After we complete everything, we will now talk.
á wà sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé fíṣẹ̀kì wà?
We have fake, we have fake visa.
Fake visa wà. Ọ wá àwọn ọgbọ́n kínkìnkín.
We have fake visa. And the little wisdom and little and crafty one.
Àwọn agbárí kéékèèké. Ogun Jẹ́ríkò ni o.
It is the problem of Jericho.
Tí wọ́n bá ti lè rí ọ get,
If they can get you, problem of Jericho has hold you down.
ogun Jẹ́ríkò ti mú ọ nù. Ẹ̀yin mélòó lẹ ti lọ bọ́wọ́ síbẹ̀ sí àbíkẹ́ ń pè?
How many of you have been afflicted with sickness?
Ẹ fẹ́ náwó, ẹ náwó.
Raise your hand now.
Ẹ náwó tẹ wá bọ́ bẹ́ẹ̀.
Raise your hand.
Mo fẹ́ sanwó síbẹ̀ sí ẹ náwó.
They want to pay money for the sickness for you.
Àbẹ́rẹ́ wọn ò ní náwó.
They won't raise their hand.
Owó tẹ̀ kó wá bá mi.
The money that did not come with, I go and take it.
Tẹ́ ẹ lọ kó fẹ́ tí ọba ń jẹ.
Those that will embezzle it.
Èmi ní bá èmi ní bá ń san àbí.
I will pay it for you.
Hallelujah o.
Hallelujah.
Ogun Jẹ́ríkò náà jẹ́nu ayé àwọn kan o.
It's the problem of Jericho in the problems of people.
Ogun yẹn gbọ́dọ̀ tán láàárọ̀ yìí.
And that problems must be over.
Wàá gbàdúrà.
You are going to pray.
Ọkọ rẹ.
Your husband.
Bó ṣe lọ lánàá lọ bọ̀ lánàá.
He has come yesterday.
Ó ti lọ báyìí, wọ́n wà ṣọ́ọ̀ṣì.
He's coming back. You are in church now.
Ìwọ ọkọ náà.
You husband.
Àná rough díẹ̀.
And it was rough yesterday.
Sójò yẹn ọ̀pọ̀ délé lánàá. Gbà kò sówó mọ́tò.
And that rain, Do you have the money for vehicle?
Ọlọ́bi iṣẹ́, kò sówó ìwọ mọ́tò wálé.
You have gone to your place of work. There is no transport fare.
Sójò yẹn ọ̀pọ̀ délé.
The rain, does it smite you?
Ìgbà tí òṣòwò tó ìwọ mọ́tò jọ pọ̀ délé.
When there is no money for transportation, Won't you pray this morning?
Ṣé ò ní gbàdúrà láàárọ̀ yìí? Gbé mi síbi owó wà.
Take me to where money is.
Mú mi jáde kúrò ní ogun Jẹ́ríkò.
Take me out of the problems of Jericho.
Mú mi lọ síbi ọlá.
Take me to where riches, mercy, blessing, success.
Àánú, ìbùkún, àṣeyọrí. Mú mi lọ bẹ̀.
Take me there.
Dìde lóko yá gbàdúrà.
Stand and let us pray.
Sọ pé Olúwa, mo ti dé láàárọ̀ yìí.
Lord, I'm here this morning.
Olúwa, mo ti dé láàárọ̀ yìí.
I'm here this morning.
Ẹ mú mi jáde kúrò ní ogun Jẹ́ríkò.
Take me out of the problems of Jericho.
Inú ilé Jẹ́ríkò tí mò ń gbé yìí.
Where the house of Jericho I'm living.
Iṣẹ́ Jẹ́ríkò tí mò ń ṣe yìí.
The works of Jericho I'm doing.
Ẹ mú mi jáde kúrò ní ogun Jẹ́ríkò.
Take me out of the problems of Jericho.
Ẹ wá fà mí lọ síbi ọlá wà.
And take me where riches are.
Níbi àṣeyọrí wà, àdúrà. Ó jẹ́ gbàdúrà kíkankíkan.
You better pray fervently.
Gbàdúrà kíkankíkan.
Pray fervently.
Mo jáde kúrò ní ogun Jẹ́ríkò.
Out of the problems of Jericho.
Ọjọ́ ètè gbára rẹ.
You better deliver yourself.
Fẹnu gbára rẹ.
Use your mouth to deliver yourself.
Fàdúrà gbára rẹ.
Use prayer to deliver yourself.
Bí gbogbo èèyàn bá jáde, èmi ti jáde o.
I am out if no one has come out.
Mo ti jáde kúrò ní ogun Jẹ́ríkò.
I am out of the problems of Jericho.
Ogun àìní ogun Jẹ́ríkò ni.
The problems of Jericho, I'm out of it.
Ogun òṣì ogun Jẹ́ríkò ni.
The problems of poverty is the problem of Jericho.
Ogun ojúkọ ogun Jẹ́ríkò ni.
The problem of stagnation is Jericho problem.
Ọwọ́ ìyàwó tí ọ̀pọ̀ obìnrin lọ́dẹ̀ wálẹ̀ tí wọ́n kọ́.
And the money that's tied you down, it is the problem of Jericho.
Ogun Jẹ́ríkò ni o. Ọwọ́ kan tí ọ̀pọ̀ ọkùnrin ní wọ́n kọ́ o.
And you do not see husband, it is the problems of Jericho.
Ogun Jẹ́ríkò ni. Oní òṣìṣẹ́ iṣẹ́ ń bẹ́ẹ̀ bí iṣẹ́ wà.
And you are jobless.
Ó ṣòwò òjèrè ogun Jẹ́ríkò ni.
It is the problem of Jericho.
Òrówó sukú ọmọ san ogun Jẹ́ríkò ni.
You cannot pay tuition fee for your children.
Òrówó ilé san ogun Jẹ́ríkò ni.
You cannot pay your house rent is the problem of Jericho.
Wọ́n ní wọ́n kẹ̀rú ẹ̀ jáde.
They said they are going to carry your load.
Sódìgbọ̀n bá kẹ̀rù ẹ̀ jáde lè mí rent.
And if they pack your loads up,
O ti ń ronú bó ṣe lọ ta lé rẹ tó padà lè mí rent.
and you are saying that you want to go back.
Ogun Jẹ́ríkò ni o.
It's the problem of Jericho.
O fẹ́ dára ò rárá dá.
You cannot see anything doing.
O fẹ́ làlùyọ ò lè làlùyọ.
You cannot excel.
Ara ń bẹ́nu rẹ̀.
And you have wonders in you.
Ogun Jẹ́ríkò ló sọ àránù rẹ mọ́lẹ̀.
The problem of Jericho
Olúwa mú mi jáde kúrò ní ogun Jẹ́ríkò.
And I'm out of the problems of Jericho.
Mo fẹ́ làlùyọ.
I want to excel.
Èmi náà fẹ́ jánà.
I want to get to the top.
Mo fẹ́ rógolo.
I want to be glorious.
Bàbá, ẹ yọ mí kúrò ní ogun Jẹ́ríkò.
Father, deliver me from the problems of Jericho.
Gbogbo ogun amúnisìn.
All the problems of slavery.
Ogun afàsìkò ẹni ṣòfò.
The problem that wastes someone's time.
Ẹ yọ mí jáde lórúkọ Jésù.
Take me out in Jesus' name.
Ẹ máa gbàdúrà.
Begin to pray.
Ẹ pariwo.
Shout.
Jésù gbà mí.
Jesus, deliver me.
Lọ́wọ́ ogun Jẹ́ríkò.
The problems of Jericho.
Ẹ fà mí lọ ilé ọlá.
Take me to the riches.
Ilé owó.
Where money dwells.
Ilé àṣeyọrí.
Where success.
Mi mọ̀ bóyá ò ń gbàdúrà o.
I don't know, maybe you are praying.
Mi mọ̀ bóyá ò ń gbàdúrà o.
I don't know. Maybe you are praying.
Ọmọ rẹ ní ogun Jẹ́ríkò náà wà.
Your children are in the problems of Jericho.
Ìwọ náà ń bọ́ ọmọ 30 years, 25 years, 40 years.
You are the one feeding 30 years old.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
You women, pray.
Ogun ìpadà sẹ́yìn ogun Jẹ́ríkò ni.
The problems is the problems of Jericho.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ fọ́ gbogbo ogun yẹn láyè mi.
Oh Lord, destroy these problems in me.
Ẹ fọ́ gbogbo ogun yẹn lórí ọmọ mi.
Destroy all these problems in my children's Wife, pray for your husband.
Ìwọ aya, gbàdúrà fún ọkọ, ọkọ gbàdúrà fún aya rẹ.
Husband, pray for your wife.
Ẹ fọ́ gbogbo ogun Jẹ́ríkò.
All the problems of Jericho.
Ogun amúnisìn.
The problems of slavery.
Ogun tí wọ́n máa so èèyàn pọ́n.
The problems that make you to be in
O lè wọ aṣọ kan fọ́jọ́ 10, ogun Jẹ́ríkò ni o.
Wear a cloth for 10 years.
Gbàdúrà.
Pray.
Ọlọ́run dá ọ dá.
Lord has created you perfectly.
Ogun àtúndé, ogun Jẹ́ríkò ní.
It's the problems of Jericho.
Níbo lògo rẹ wà tó fi ń ṣẹrú?
Where is your glory that you are enslaved?
Ogun Jẹ́ríkò ti mógo rẹ mọ́lẹ̀.
The problems of Jericho have tied you down.
Ẹ gbà mí tógótógó mi
Oh Lord, deliver me and my glory from the problems of Jericho.
lọ́wọ́ ogun Jẹ́ríkò. Ẹ gbà mí tógótógó mi.
Deliver me.
Gbogbo ẹ̀tọ́ mi, ẹ gbà mí.
All my right. Take it from me.
Ẹ gbà ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ogun Jẹ́ríkò.
Take it from the walls of Jericho.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Olúwa, dójú tọ̀tá mi.
Oh Lord, let my
Dójú tógun Jẹ́ríkò láyé mi.
Oh Lord, let walls of Jericho fall.
Ẹ gbàdúrà.
Pray.